Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وصحابه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقداره العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقداره العظيم. Adúpẹ́ fún Ọlọ́run bá fi ìfánẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ tá a dúkẹ́, Ọlọ́run bá kó bá wa gbà ní ọpẹ́ fún wa. Ìyìn náà tá a ṣe fánẹ́bí, kí Ọlọ́run bá kó mọ́sà bá wa fi jíṣẹ́ fún ànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam, kó ṣe ní àtẹ̀wọ́gbà, kọ́lọ́run bá kí ọtẹ́wọ́gbà gbogbo iṣẹ́ olóore wa èyí tá a bá ṣe tá a bá fi kùnà, kọ́lọ́run bá kó mọ́sà ṣe àforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ, à ń kí gbogbo wa wípé a kú palẹ̀mọ́ ti Cradle Carnival ti ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run wọlá ànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam yóò jẹ́ ká bẹ̀rẹ̀ láyọ̀. Gbogbo tá a bá sì bẹ̀rẹ̀ rẹ̀ sí, Ọlọ́run bá kó jẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀ láyọ̀. Tá a bá sì parí rẹ̀, ká parí rẹ̀ sínú alhamdulillahi. Gbogbo òrùkèrúdò tí wọ́n ń pètè pèrò fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò jágbára gbogbo wọn lọ. Mọ́kàrọ̀ mọ́kàrọ̀ wallahu khairul makirin. Wọ́n náà bá ọ̀jágbára gbogbo ètè yóò tẹ́ ẹ̀dá kí ó bá sọ pé àwọn ní tàfẹ́ ṣe lórí ìlú lọ́wọ́ Ọlọ́run mọ́sà gbé wa jẹ́rí gbogbo ètè àwọn alábòsí. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo sọ kínní kan fún wa, mo ní tí iná ò bá tán lára, ó ṣòro, tí ó bá ti tán lásọ, yóò ṣòro kí ẹ̀jẹ̀ kó tó lè tán ní orí èékánná. Láti fi ìfimúlẹ̀ ọ̀rọ̀ mi wípé nǹkan tí ń ṣe wá ní ìlú Ògbómọ̀ṣọ́, ó ní ọwọ́ àwọn ará òde nínú gidi gan, ní pàtàkì jùlọ ní àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti pé kán bá wa fi pẹ̀tù sí kínní, láti torí pé òdodo wà lọ́wọ́ wọn láti lè ṣàtúnṣe lórí ọ̀rọ̀ tí wọ́n kọ̀ tí wọ́n ṣe àtúnṣe lórí ẹ̀. Nínú àwọn ẹni bẹ́ẹ̀ ní orí tó yẹ pé ó kàn wọ́n mọ̀mọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ yìí tí wọ́n kọ̀ tí wọ́n bá wa ṣe nǹkan lé lórí, tẹ́lẹ̀ ń wo pé tí ó bá dàrú kó dàrú, tí ó bá dogun kó dogun fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Pàtàkì jùlọ, mo fẹ́ kẹ́ lórí mọ́ kínní kan gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín pé iṣẹ́ ni kì í ṣe lásán. Gbogbo nǹkan tẹ́lẹ̀ tí Yunusa tó ń ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́, ó ti ní àfẹ̀yìntì, ó sì ní àfọkàntán àti ìgbáralé lórí nǹkan tí ń ṣe. Lẹ́nu ọjọ́ mẹ́ta, pẹ̀lú àwọn nǹkan míì tó tún lọ nínú ìgboro, ó ti jẹ́ ká mọ̀ wípé kì í sọ́wọ́ ti ẹnìkan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àwa náà ti mọ̀ pé ó lọ́wọ́ nú lẹ́nu, but àwọn ẹni tí àwa ò fọkàn sí àbí táwa tiẹ̀ mọ̀ tí à ń bá wọn bò, Ọlọ́run ti ní kó máa jáde. Subsequently, kálukú ó padà fi ìwà ara rẹ̀ àti bó ṣe jẹ́ lórí ìrìn àjò ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yóò padà fi hàn. Mo fẹ́ tún takú sórí ọ̀rọ̀ mi tí mo ti sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé àwọn bàbá wa Wàkílù Mùsùlùmí tó yẹ pé Rọ́bítà ló fi wọ́n jẹ́ àpapọ̀, tí wọ́n á jẹ́ Wàkílù Mùsùlùmí fún gbogbo South West pátápátá, Edo àti Delta. Ọ̀rọ̀ yìí gbé wọn rù gidi gan. Kì í ṣe pé bóyá à ń fi ẹjọ́ sùn wọ́n pé kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ yìí. Wọ́n jẹ́ nìkan tó yẹ pé àwọn náà wà nínú ìpèníjà ìrìn àjò yìí, ìpè torí pé gbogbo rẹ̀ ló sojú wọn. Ọjọ́ tí wọ́n fẹ́ fi Yunusa tán fẹ́ fi jẹ ìmáàmù nìkan kan nìkan kọ́ ni wọ́n mọ̀, wọ́n ti mọ̀ síwájú. Àwọn gan fúnra ara wọn náà sì ti mọ̀ wípé ọmọ yìí ò kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ ní ọlá odidi Alukur'ani tí wọ́n mọ̀ àti ní ọlá ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run táwọn kan ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n bá àwọn náà sì ti jẹ nínú orí Alukur'ani tó sì tún jẹ́ di sin, wọn ò lè fi búra wípé àwọn ò mọ̀ pé Yunusa èso ọmọ Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọn ò lè sọ pé àwọn ò mọ̀. Even ó yẹ pé ń bá ń ṣe stage act ẹ̀ fúnra wọn fún wọn, ó yẹ kán lè ti mọ̀. Bí wọn bá tiẹ̀ tí mọ̀, ó yẹ kán tún lè mọ̀ látara fídíò eléyìí.
Is the chief imam of. He knows himself already. Am I coming? Are you seeing yourself? He will come and tell us whether he's chief imam of Ikoro, which is my household family name for the past 200 years in Abeokuta, or the chief imam of, is it Ogbomoso that you are? Please, can you come and explain yourself so they can settle this matter for us once and for all here? You have only 2 minutes, please. Please listen carefully to how an Ikoro man in Abeokuta is chief imam in Ogbomoso. I don't know, but thank you.
Sorry, Mr. Chairman. Before he speaks, please, I would like to call the representative of Niger State Governor to come up to the podium, to the high table, please. Representative of the Niger State Governor. Is he around? Somebody brings it.
Bismillah. Bismillah ar-Rahman ar-Rahim. The chairman of this session, Right Honorable Dimeji Bankole, he has asked a very big question that the whole world will want to listen to. I lived in Abeokuta for almost 20 years before I became the Grand Imam of Ogbomoso Land. In 2011, I was first appointed as the Chief Imam of Adia Memorial Central Mosque in Ikoro Ake. His father, Baba Suara Bankole, his father, Baba Suara Bankole, played a very important role then before he became Imam of Adia Memorial Central Mosque. But a lot of people may not know then. But the one that was very conspicuous to the generality of Muslim Ummah in Abeokuta was when I was nominated as Chief Imam of Ikoro Ake in 2019. When the nomination was pronounced, a lot of people stood against it. Why? Because I'm from Abeokuta. And you know, traditionally, you don't take a traditional appointment that does not belong to you. So that is why it was not strange then that people were so against my nomination. But when the matter was taken to his father, father is fondly called Baba Caterpillar. And reason for that is subject matter for another day. Now, his father invited me as the Oluwo of Ikporo. He invited me to his house that, "Who are you?" I told him I'm Imam Tolha Yunus Olushina. "You are from where?" "I'm from Ogbomoso." "Ah, ah, ah. Ìwọ náà lé o." That, you are so tough, you are so hard, you are so courageous to come and come and take this our appointment here. Now, he asked me a series of questions. Part of those questions was, "What is your academic qualification?"
I told him I had master's degree in Arabic and Islamic study from the prestigious University of Ibadan. Another question is, do you know Saka Balogun if truly you are from Ogbomoso? And I told him Baba Saka Balogun is my father, because my family house, Ayilara house, and Baba Saka Balogun house in the same street in Ogbomoso, Saliafon. If you know Ogbomoso very well, you know Balogun and Ayilara house. Baba now said, if truly Saka Balogun is your father, then I no reason not to approve this appointment. So the Oluwo of Igboro Caterpillar, the father of Right Honorable Dimeji Bankole, approved my nomination and appointment, election and turbaning as the chief imam of Igboro Ake Muslim community. And funnily, I happen to be first imam of that community. So I led the appointment for Ogbomoso in 2001 when the then Soun of Ogbomoso, Ọba Dr. Jimoh Oladunni Oyewumi III, appointed me and turbaned me as the Grand Chief Imam of Ogbomoso land. So then I dropped that appointment, but Honorable Speaker, it will surprise you to note that ever since I've dropped that appointment to take up my family appointment and traditional appointment that belongs to me in Ogbomoso, nobody has taken up the appointment as Imam of Igboro Ake. I don't know why. Maybe because they respect me and they are so shy to appoint another person. In fact, the last time I went to Abeokuta, the chief imam of Igboro told me that, "Imam, wá yan ẹlòmíì fún wa."
Mo rò pé ti rí fídíò Bankole nìyẹn. Ẹsẹ̀ wọn rinlẹ̀ ní Nàìjíríà ju ti Yunusa lọ. Ẹ gbọ́ nǹkan tí Honourable Diméjì Bankole, ẹ gbọ́ nǹkan tí wọ́n wí níjọ́ tí wọ́n wí bó ṣe ṣẹlẹ̀. Ẹsẹ̀ wọn rinlẹ̀ láti lè béèrè pé à bí mi ò bá tiẹ̀ mọ̀, Honourable, ká tó wá pé wọ́n wọra wọn láti pé wọn ò mọ̀ yẹn, irọ́ nìyẹn náà lálàkọ́kọ́, torí pé tán bá ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàbòsí fórí ara wọn, wọ́n ṣàbòsí fún Rọ́bítà, wọ́n ṣàbòsí fún Ògbómọ̀ṣọ́, wọ́n ṣàbòsí sí ìlú wa ní nǹkan tí ó burú jáì, kì í ṣe nǹkan tó dáa. Ìyẹn báyẹn. Nínú mímọ̀ tí wọ́n mọ̀, òun náà ni wípé nígbà tí Yunusa ṣetán tó sọ pé òun lọ sí kóòtù, òun lọ rí pariwo, òun fẹ́ lọ ṣe kíni, òun fẹ́ lọ ṣe kíni, tó ń lọ wípé ààfin kọ́ ni wọ́n ti fi òun jẹ. Kí Yunusa tó lọ sí kóòtù, ó lè má fi tó wọn létí, ṣùgbọ́n nígbà tí Yunusa ti lọ sí kóòtù, tó sọ pé ààfin kọ́ òun náà ti fòun jẹ, ó yẹ ká lè pè sákèésí pé àwa la pọ̀n wá ń tòótọ́, àwọn sọ pé kí ní ìsojú wa wípé kì í ṣàfihàn ti fi ọjẹ́ yìí, kò bá ti mú sínú ọ̀rọ̀, mú kúrò nínú ọ̀rọ̀, wá bó ṣe ṣàtúnṣe ara rẹ̀. Sọ ti gbàgbé pé àwọn kan ti sọ fún Aláàfin ni. Ẹ jẹ́ ká wo fídíò yìí wò.
Ní gẹ́gẹ́ bí n tí àfáà wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni a ti wé láwàní, inú ààfin la ti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayílára níjọ́ náà lọ́hùn tí ń bá ṣí mi ẹnu ọ̀nà tó wà lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà ń bẹ̀ níjọ́ náà, gíláàsì tí wọ́n sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà. Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wí láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó tó àbí márùn-ún tí ń bá ṣe, àti Dr. Khediru Mustapha àti Dr. Bari, wọ́n wá ṣojú bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlé àjọ kan Ọlọ́run, Olúwa má yẹ àga yìí ní ìdí yín o. Torí pé dákun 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 ni ló ràn Ọlọ́run, dákun dákun ló ràn Ọlọ́run. Ẹnìkan ò lè ṣàyà gbangba sọ́lọ́run pé mo ṣe ṣàyà gbangba yìí, ohun tí n bá fẹ́ ni ó ṣe. Rárá o, àwọn tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ gan wọ́n sì ń sunkún pé Ọlọ́run.
Mo rò pé gbogbo wa náà láti rí ó sojú wọn nígbà tí wọ́n fi ṣe.
Ṣùgbọ́n ká tó ṣe fídíò yìí, kó tó di pé wọ́n sọ tó máa sọ yìí, kó tó di pé rọ́bì tó wà, mo fẹ́ kẹ́ lórí mọ kíní kan pé lẹ́sàlẹ́sà, mo fẹ́ kẹ́ lórí mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Yunusa ti ń dún mọ̀wúrú mọ̀wúrú fún gbogbo ẹni yóò tó bá fẹ́ jẹ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́, lópin ìgbà tí èyí bá ti ṣe mùsùlùmí. Governor Ṣèyí Mákindé, wọ́n ṣẹlẹ́rìí fọ́rọ̀ yẹn. Ó ti gbé ọ̀rọ̀ lọ síwájú wọn rí lórí pé kò ní í da kán fáwọn ní Kìrìsìtẹ́nì lọ́ba nígbà náà, débi wípé ẹnu tiẹ̀ náà ló ń jò, kìí ṣe nǹkan míì, as alleged, has been said by him himself. Kódà èyí bàbá wa ti tàná tí wọ́n lọ, 48 years náà fi reign l'Ógbómọ̀ṣọ́, ṣe bí mùsùlùmí ni wọ́n? Kí ló wrong láti pé tí Christian náà tó bá tó gbà lọ́wọ́ wọn? Àfi tó bá yẹ pé kì í bá ṣẹ̀tọ́ rẹ̀, tó bá tó wá jẹ̀tọ́ rẹ̀, bóòlù ṣe fẹ́ jẹ́ táwọn sọ pé kọ́ mọ́ jẹ nígbà náà? Ń ló bí ọ̀rọ̀ pé àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ fáwa mùsùlùmí, ẹ mọ́ gbà o, ẹ mọ́ gbà o, tó bá délẹ̀ tán o, ẹ kò fẹ́ràn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì ò fẹ́ràn mùsùlùmí. Ń ló fa ìkíni káàbọ̀ táwọn mùsùlùmí lọ rí ṣe pẹ̀lú kábíyèsí ní ọ̀rọ̀ àkọ́kọ́ tí kábíyèsí ó sọ pẹ̀lú àwọn mùsùlùmí. Ń ló bí ọ̀rọ̀ yìí tó jáde lẹ́nu kábíyèsí.
Ọlọ́run ọba òkè, òun ló jẹ́ kí n jókòó sí ibi tí mo jókòó lónìí. Oríṣiríṣi lẹ́mú ọmọ pé gbogbo yín ti gbọ́. Eléyìí tẹ́ gbọ́ ní mosque, eléyìí tẹ́ gbọ́ ní mosque, eléyìí tẹ́ gbọ́ káàkiri. Bọ̀tọ̀jú èmi ló jókòó sí. Ọba òkè, òun ló jẹ́ kí n jókòó sí ibi. Ìdí tí mo lè fi fẹ́ bá wa sọ̀rọ̀ òun ni wípé gbogbo nǹkan tẹ́ ti gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ láti ẹnu tí. Nǹkan tẹ́ ti gbọ́ ò kàn mí o, but eléyìí tí mo fẹ́ sọ ní ìsìn, òun ni mo fẹ́ kẹ́ gbọ́. Fún 30 ọdún ni mo ti gbé ìlú yìí. 30 ọdún ni mo ti gbé ìlú Èkó. Àlùfáà ni mo dẹ̀ ṣe fún 30 ọdún ó lé 2 ni mo ti ń ṣe àlùfáà. Ṣùgbọ́n mo jẹ́ àlùfáà, ọmọ ọba ni mí. Ọmọ ilé Láòyè òun ni mí. Ilé Láòyè pẹ̀lú kan. Wọ́n ní wọn ò mọ̀, wọn ò mọ̀, wọn ò mọ̀. Tí wọn àmọ́ Buhari tẹ́lẹ̀ ni, tí wọ́n mọ̀ Buhari, aláṣẹ Buhari, àmọ́ 1984. Tí bá mú ní ọdún 8 sí ẹ̀yìn, ẹ rí ìyà tó jẹ yìí ọjà Buhari. Sọ́dọ̀ wọn bá ti mọ̀yàn, ti mọ̀yàn, ti mọ̀yàn, ìyẹn kọ́ ló ń ṣe nǹkan. Ìdílé bá bá ọmọ ọ̀yàn kò má ta. Bàbá mú Buhari, àwọn bá ti mọ ẹni. Ìyà tó jẹ wá, èmi ò wẹ́ ìyà jẹ yóò ìyà jẹ. Àtàbá yóò yà kan tó wọ́n tún máa ń lò jẹ. So nígbà tí mo yàn ẹgbẹ́ jẹ́ pàtàkì. Ẹni tó máa ṣe wá lóore, whether a mọ̀ tẹ́lẹ̀ àbá ṣẹ̀ṣẹ̀ mọ̀, ìyẹn ló ṣe pàtàkì. Èmi tí mo jókòó níbí, Ọlọ́run ọba fẹ́ kí n ṣe bí ìlú òde. Òun máa ṣe bí. Àwa ṣiṣẹ́ ní o, àwa gàba. Àwa ṣiṣẹ́ fún mi o. Ọlọ́run fún wa jọba láti ṣe àpẹẹrẹ fún àwọn èèyàn ní nǹkan tó yẹ kí ọba jẹ́. Nǹkan tá a fi wá nìyẹn. Ọrọ̀ kọ́ la fi wá. Ilẹ̀ kọ́ tá a fẹ́ máa tà kọ́ la fi wá o. Àwọn ọmọ tó wà ní ìjọ kọ́ la fi wá o. Ọlọ́run ọba òkè ló rán mi wá fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Kí ló ń gbọ́ tó fẹ́ràn àwọn Mùsùlùmí? Àwọn CAN, Christian Association of Nigeria, ni mo ṣì jẹ́, ni wọ́n ti fix appointment. Wọ́n wá ní àná. Mo ní wọ́n ti sọ pé ọkùnrin àlùfáà, àlùfáà ni o. Àlùfáà ni mo ṣe fún 32 years, wọn lé níbi tí mo ti ṣàlùfáà. Èmi mo ní Ọlọ́run ọba sọ fún mi.
Ìgbé ìdí àti bí mi lélẹ́yìí. Nígbà tí mo jẹ́ kọ́kọ́ wá síbi, ìmáàmù yìí ni mo lọ bá sọ̀rọ̀. Mo lọ sí ọ̀dọ̀ ìmáàmù. Nǹkan tí mo sọ yìí, mo sọ fún un. Nígbà tí mo fi wá rèé o. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí wọ́n sọ mi ò lè sọ, but mo sọ fún wọn. Mo ní nǹkan tí Ọlọ́run bá sọ fún mi, èmi mo lè máa gbé ṣùgbọ́n. Wọ́n tí wọ́n gbà mí gbọ́, ọ̀dọ́ Ọlọ́run ọba ló sọ fún mi bẹ́ẹ̀. Ṣé ẹ jẹ́ ìsọ kọ́kọ́ fún yín? Nǹkan tí Ọlọ́run ọba bá sọ fún yín, ẹ má jẹ́ kí èèyàn kankan ó sọ nǹkan bí ìfún yín kẹ́jù. Eléyìí tí Ọlọ́run ọba bá sọ, ìyẹn ní kẹ́jù mọ́. Ṣé gbọ́dọ̀ ní sọ? Ìyẹn ní kẹ́jù.
Mo rò pé ti gbọ́ tí kábíyèsí sọ wípé gbogbo ń tẹ́ bá ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa mi, kì í ṣèmi ni mo sọnù. Wọ́n sọ fún yín pé wọ́n ní wọ́n pè nìyẹn, but èyí tèmi gangan sọ fún yín yìí ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wípé ayé ò ní gba mùsùlùmí yẹn o. Ẹ lọ rí ha kẹlẹbẹrẹ, kẹ lọ rí túnú. Gbogbo ń tẹ́ bá bá dé ọ̀dọ̀ mi tí ń bá wá ṣe, ní tó bá wá wù yín tẹ́ bá fẹ́ sọ àbí tẹ́ bá fẹ́ ṣe nígbà náà, ẹ lè ṣe. Àmọ́ mo fi ń da yín lójú wípé ẹ lọ rí fọkàn yín balẹ̀, àtẹ̀yìn àtàwọn ẹlẹ́sìn míì tó wà nílùú Ògbómọ̀ṣọ́, kálukú ni ó ṣe bó ti ṣe wù lórí ẹ̀sìn rẹ̀, tí kò sí sẹ́ni kankan tí ó mọ èèyàn wọn ní ọwọ́ wò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá sọ síwájú. Láàrin pé bàbá sọ irú ọ̀rọ̀ yìí síwájú ni mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé lẹ́yìn ìgbà náà tí bàbá ti sọ ọ̀rọ̀ yìí síwájú ni o, bàbá ti sọ ọ̀rọ̀ yìí síwájú. Lẹ́yìn ìgbà tí bàbá ti sọ ọ̀rọ̀ yìí síwájú, ẹ gbọ́ nǹkan tí bàbá wa ìmáàmù Ẹ̀gbá, ẹ gbọ́ nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí kábíyèsí.
Wá nígbẹ̀yìn láì ṣòpin.
Bàbá nígbẹ̀yìn láì ṣòpin.
Wọ́n ní àwọn wo ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Bàbá ní àwọn ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Tó bá yẹ kínú bí wa.
Tó bá yẹ kínú bí àwọn bàbá.
Èmi kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni mí.
Àwa láwọn kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ní tó mọ̀ nípa ohun tó ń ṣe.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba tán, àwọn àrọ́mọdọ́mọ ò tún ní jọba mọ́ l'Ògbómọ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba mọ́, àrọ́mọdọ́mọ ò tún ní jọba mọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹni bá wo, èmi ò mọ ohun tó ń pè ní YouTube.
Náà.
Mo mọ ohun tó ń pè ní YouTube.
Bàbá láwọn ọmọ tó ń pè ní YouTube.
Àwọn èèyàn wá sọ mí pé, "Ah, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀?" Mo ní kò
Àwa náà yára gbé ní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kọ̀, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ jù? Àwọn ní kò tí ì tó, kò tí ì tó.
À demonstrate tó ń jà fà fún.
À demonstrate tó ń jà fà fún.
Mi ò ṣe lè mọ́mú ṣe.
Wọ́n kì í ṣe wọ́n mú tí wọ́n fọwọ́ pa nídìí.
Kò sí tó jọ.
Kò sí tó jọ. Kò sí tó jọ rárá.
A sì máa wò bóyá a tún tẹ̀síwájú.
Ká sì máa wò bóyá yóò tún tẹ̀síwájú.
Nínú ìgbésẹ̀.
Nínú ìgbésẹ̀.
Àwa ní kọ́ ló ń yọ kúrò ńbẹ̀.
Àwọn bàbá wa ní kọ́lọ́hun kó yọ kúrò ńbẹ̀.
Àwọn àdọ́mọdọ́mọ ẹ̀ kọ́ máa jọba, kọ́ máa jẹ́ nǹkan kan.
Àwọn bàbá ó tún ní kọ́lọ́hun ó dákun kó gbẹ́sẹ̀ lé gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀, yàtọ̀ sí pé wọn ò ní jọba mọ́.
Mo rò pé ti rí i. Ìtàn fi ránṣẹ́ sí kábíyèsí yìí, kìí ṣẹlòmíì lórí kọ́ọ̀dì ẹ̀ o, Kàbísanra lórí kọ́ọ̀dì ẹ̀. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ anyhow nìyẹn. Kàbísanra lórí kọ́ọ̀dì ẹ̀ tó gbé sí online, tó jẹ́ ká mọ̀ wípé wọ́n ń wọn kábíyèsí lépè, odidi ìmáàmù ìlú. Wọ́n sì mú kábíyèsí wa, wọ́n sì yẹ̀yẹ́ wọn, wọ́n sì mú wọn ládùúrú èpè yẹn níjọ́ náà. Wọ́n wá tún wá padà wá sọ fún wa wípé ìtara ọmọ ni, gẹ́gẹ́ bí bàbá wa Ṣúgà ti ṣe wí wípé ìtara ọmọ ìlú ṣe wọ́n, àmọ́ wọ́n tọrọ àforíjì. Àwọn sọ pé wọ́n tọrọ àforíjì, but ó jẹ́ ká mọ mú kíní ìwà lẹ́sẹ̀ sàtórí pé gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ti ṣe wí pé ẹ̀mí ọ̀rọ̀ ó gùn ju ẹ̀mí ẹni tó sọ̀rọ̀. Èmi ò tí ì tán lẹ̀ yìí o. Irú ọ̀rọ̀ táwọn sọ nígbà náà, ìgboyà ti wà níbẹ̀, torí láàrin ìgbà náà àbí pé lẹ́yìn ìgbà náà ní Mẹ́kà tí wọ́n jọ lọ pẹ̀lú Yunusa Ya fọ́tò papọ̀, ṣe program l'Àbújá sí green, ìyẹn ò kàn wá, torí a ò fẹ́ intrude lórí nǹkan tí kò bá kàn wá. Most especially somebody like me, I don't intrude lórí nǹkan tí mi ò bá mọ̀. Nǹkan tí wọ́n bá lè pè mí tán lè pé kí n búra sí, tí mo lè búra sí, tí mo lè sọ̀rọ̀ lé lórí, mo mọ́ sọ̀rọ̀ lé lórí. So kí ni máa fẹ́ fà jáde ni pé àwa mẹ́nu kúrò níbẹ̀ yẹn, àwọn ò tí ì sọ ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn àbí jù bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀rọ̀ tí Kábísánra tó ti sọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Èmi ò sọ pé tó ti sọ sí mi o. Ẹ jẹ́ ká takù iṣu, ẹ má jẹ́ ká takù lọ́ba níkà o. Mo mọ sọ fáwọn èèyàn pé ẹ má takù tèmi. Ọ̀rọ̀ iṣu gangan ní kí ẹ jẹ́ ká sọ. Kí ni nǹkan tí lọ́ba níkà sọ̀rọ̀ lé lórí? Kí ló fẹ́ mọ̀ nípa rẹ̀? Ẹ jẹ́ ká jọ sọ. Kí lè rí tó ní? Olórí burúkú ni bàbá rẹ, olórí burúkú ni ìyá rẹ, olórí burúkú ẹni tó bí ọ, ẹni tó tẹ̀yìn mọ́ tẹ́ mọ́ sọ kálẹ̀ káàkiri, kò jẹ́ kó bọ́ọ̀gù mi torí pé oko lẹ́jù. Tó bá jẹ́ pé tó bá jọ mí ni yóò bá mi, yóò sì dúró sí mi lára. Tí ò bá sì ṣe tètè mi, yóò padà lọ rí bá yín. Wóróworó rẹ ti pọ̀ jù, ó ń bèèbú ni, ó ń ṣe kíní ni ìwà ara rí náà. Ìwọ ọmọ wọn ní ìwọ ọmọ ni mo máa ṣe òkígbẹ́. Kí ni mo fẹ́ fà jáde ni pé lẹ́yìn ìgbà tí bàbá yìí ṣẹ́ èpè, bàbá yìí wọ ìlú Ògbómọ̀ṣọ́ wá, wọ́n wá síbi àjọ̀dún ọdún kẹta tí Yunusa tán lọ wà lórí múmbàrí gẹ́gẹ́ bí imam. Tí àwọn bá ya àgbà tí ń tolé tí ò dá lérú, iyì rẹ̀ tọ́ wọn ìní pé káwọn gan tiẹ̀ dá lọ rí kí kábíyèsí. Àwa kì í ni ẹni bínú jò ní o, ìjẹ́ nìyẹn ni wá kó yà briefly báyẹn, kọ́mọ́tẹ̀ sí nǹkan kan kò wáyé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ̀yin bàbá wa ṣúgà, ẹ̀dì ń sọ pé bàbá yìí regret nǹkan tí wọ́n sọ nígbà táwọn ti rọ́bítà. Kí lè bá wí gẹ́gẹ́ bí ọmọ dáadáa? Ń tẹ́ lè sọ náà lè sọ yẹn. Àwa gbọ́, àwa gbà, torí pé àwa ìjókòó àlàáfíà kálíbà rí bí àlàáfíà yẹn bí ó ṣe jọba. Lẹ́yìn ìgbà tí rọ́bítà wá tán ìní wọ́n ẹ̀sẹ̀ wá kanrin mọ́ Kàbísára ní lápá láti mọ bú gbogbo ẹni tó bá ti, anybody tó bá ti kó bá ti sọ̀rọ̀ ìlú yìí, tó bá ti defend ọ̀rọ̀ ìlú yìí, kò fẹ́ mọ báyìí ó ṣe jẹ́ onítọ̀hún bá ti jẹ sọ̀rọ̀ ọmọ onílùú ni, ìlú ó sì tẹ́ lọ́rùn. Bí nǹkan ṣe ṣe kò tẹ́ lọ́rùn, tó bá ti wá sọ̀rọ̀ pé nǹkan báyìí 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 tó ṣẹlẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ tí ọ̀rọ̀ bá ti jáde ní Kábísára ó ti jáde ní ó ti mọ kó lálẹ́ fún ẹni tó ń kó. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo complain fáwọn tó sanwó lé wọn lórí. Mo ní audio rẹ̀ níbi tó ń gbé sọ pé that is the price I have to pay, pé gbogbo báwọn ọmọ yẹn ṣe ń bú mi yẹn, price tí mo láti pay fún náà nìyẹn, pé màá mọ̀ wọ́n níran nínú àwọn tó ṣe pé àwọn náà sponsor wọn. Mi ò sì jẹ́ kí èèyàn ó dà mí láàmú, kò sí lè bá rí mi pẹ̀lú anybody jẹ́ tọ́jọ́ mọ Ògbómọ̀ṣọ́, torí mo mọ̀ pé ìjì tó jà ní tára rẹ̀ bá balẹ̀, agbára òjò ni tó gbé gbogbo rẹ̀ wùwù tó lórí ìdásókun. Nígbà tó bá tẹ́gbẹ́ bá rí gbé, tẹ́gbẹ́ bá rí gbé, tá tó bá farabalẹ̀, èyí tó bá tó jẹ́ bíi tìdọ̀tí yóò mú jáde, àwọn èyí tó jẹ́ ẹbí tiẹ̀ lómi yóò kó wọn mọ́ra, àwọn tí ìṣẹ́bí tiẹ̀ yóò gbá wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Agbára òjò ni tó lọ rògbò sínú òkun. Bí ó ṣe padà rí nìyẹn. A ó padà yanjú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ojú ó sì padà ti gbogbo àwọn tó bá wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n fẹ́ ká lọ rí mọ̀ yín, àtẹ̀ntọ́ wà nínú ilé ni àtẹ̀ntọ́ wà níta tí wọ́n ń ṣe aburú lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run padà dójú ìrìn yẹn, yóò padà dójú rẹ̀ tí wọ́n. Kí ni mo wá fẹ́ fà jáde níbí ni pé nínú ọ̀rọ̀ tí bàbá wa Wákìlù sọ níjọ́ náà pé nígbà táwọn wà nígbà wípé Yunusa ó jẹ ìmáàmù láàfin, wọ́n mú dání dá wa lójú pé àwọn bàbá wa Hadilu Ahidru Ibru ẹ ẹ ẹ ẹ Mustapha, pé àwọn náà wà lórí ìjókòó níjọ́ náà, Dr. Bari àwọn náà wà ń bẹ̀. Gbogbo wọn yìí ni wọ́n rí, wọ́n sì ń fetí gbọ́. Gbogbo wọn ni wọ́n rí tẹ́sí fojú fetí gbọ́ nílùú Ìbàdàn, tó yẹ jẹ́ pé gbogbo wọn náà sì wà nínú rọ́bítà. Ẹ ò Wá lè jáde sọ tí ń jòdòdó ọ̀rọ̀ pé kíní ìbò ti ṣe rí nìkan bẹ́ẹ̀, àwọn tó tún lè sọ fún wa nínú ìlú, ẹ tún fagbára yín, ẹ tún fi tẹ̀ wọ́n mọ́lẹ̀ tó ti mọ́ ṣe jáwọn olóyè yín. Àwọn òfin tí yín lókùn tí wọ́n ń tẹ̀lé wọ́n, torí eléyìí náà wọn ò lè tẹ̀lé ti ìlú mọ́. Torí Ọlọ́run ni o, láti pé ká bẹ̀rù Ọlọ́run. Àwọn tó yẹ pé àwọn èèkàn nínú ẹ̀sìn ni tí wọ́n wá fi ìmáàmù jẹ, tó sì fojú wọn rí, tó sì gbọ́ nǹkan jáde bá wọ́n wá gbọ́ pé ìmáàmù táwọn fi lọ rí jẹ yá àṣekè sọmọ ìlú ọ̀hún, dèpòdépò yóò jọmọ inú ilé tí wọ́n ti ń jẹ. Ẹ wá padà wá gbọ́, kọmitì wá dìde, ẹ ò wá rí nǹkan ṣe sí lórí ẹ̀yìn yẹn o. Lẹ́tún yàn àwọn èèyàn, làwọn èèyàn tó dìde láàrin yín, wọ́n tó wá s'Ógbómọ̀ṣọ́ náà, tó wá ṣayẹyẹ. Èyí ni pé ẹ ò regret nǹkan tẹ́ ẹ ṣe, ẹ̀yin náà kún wọn lọ́wọ́ nìyẹn. Ẹ wá kẹrin mọ́ wọn lápá pé bí yóò ti ṣe rí, pé bàbá ṣe fẹ́ rí kó rí. Kò sí kàtọ́jà tó jẹ́ tó tún bà mí nínú jẹ́ jù. Ah ah, àti báwọn yẹn ṣe máa di tíra kálẹ̀ káàkiri, àti wọ́n ń diná mọ́ra ni. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Irú rẹ̀ ní tigi ogun practical ní eyeball to eyeball lájọ jókòó báyìí, tígi ogun ń jẹ̀ka. Ìyẹn ṣe hurú wà báyìí láì mọ̀ wípé torí ń tó fẹ́ gbà lójú agbo níjọ́ náà lọ́dọ̀ bàbá Baṣọ̀run ni. Ó wá padà wá fi ojú hàn pé ọ̀tá pọ́nbélé tó fojú hàn ni, tóun náà ti mọ̀ pé kì í sọmọ ìlú, tóun náà sì ní, òun náà ní feeling bẹ́ẹ̀, even gan láti ìgbà tó ti wà lọ́dọ̀ àáfàá rẹ̀ ní Ọ̀yọ́. Ó ń fẹ́ try láti cover Ọ̀yọ́, ọmọ kò mọ́ o, but ní lórí eléyìí ní sọ́jẹ́ ká mọ̀ mọ́ pé gbogbo àwọn tó bá jókòó rọ, gbogbo nǹkan tó bá fẹ́ mọ sọ láti fẹ́ mi wọn fine tune irọ́ wọn ni wọ́n mọ̀ wá kálẹ̀ káàkiri. Ìyẹn lọ bẹ́ẹ̀. Abẹ́ẹ̀gbọ́ jẹ́ kí mi pẹ̀lú kájọ wò pé ìyẹn wá lọ bẹ́ẹ̀. Igi ogun fojú hàn, ó fara hàn wípé òun gbógun tìlú Ògbómọ̀ṣọ́ ni. Ọ̀rọ̀ tí Yunusa nìkan kọ́, tọ̀rọ̀ tí Yunusa nìkan kọ́, ó dídí mọ̀ọ́mọ̀ dìde sógbómọ̀ṣọ́ ni. Mùsùlùmí náà làwọn. Èmi pẹ̀lú yín náà kájọ wá gbà wípé bọ́yá wọ́n wà nù rọ́bítà, àbíkọ́ yẹ pé àwọn máàdù ni, àbíkọ́ yẹ pé àwọn aládàbí ni. Ibi yòówù tẹ́ bá lẹ bá wà, kálùmọ́tò ṣàádà yìí náà ni wọ́n fi mọ̀ yín mùsùlùmí. Alukur'ani yìí náà lágbà pé ní ìwé òjíṣẹ́ tó fi ránṣẹ́ sí gbogbo wa ní mùsùlùmí. Kàábà sì níbi ìdojúkọ gbogbo wa. Alukur'ani yìí náà ni ìwé òfin gbogbo wa. Ọlọ́run ọba kan ṣoṣo náà ló sì dá wa, ó sì kọ àbòsí. Ṣé ẹ̀yin gan náà wá kọ àbòsí fúnra yín nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí láàrin yín pẹ̀lú Ọlọ́run ọba tó jọ dá wa pẹ̀lú yín? Bí Ọlọ́run bá kọ àbòsí fúnra rẹ̀, ṣé ẹ̀yin náà kọ àbòsí fórí ara yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Yẹn wá gbé bẹ́ẹ̀, wọ́n wá ń sáré pé kí ìlú ọmọ dàrú, ká níjókòó àlàáfíà. Ẹ wá mọ̀ọ́mọ̀ láti Abẹ́òkúta, ẹ wá kànrin mọ́ Kábísanra lápá bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílùú Abẹ́òkúta àti ẹ̀yin àgbààgbà tẹ́ wà nínú rọ́bítà. Ẹ ò lè sọ pé ẹ ò yọ gbórí ní pé Kábísanra ń bú kábíyèsí wa, ó ń yẹ̀yẹ́ ìlú wa. Èmi ò sọ tèmi o, tọrọ lòun ọ̀dà láàrin mi pẹ̀lú yín. Ìjẹ́ mùsùlùmí, ẹ̀yin lẹ́ sì jẹ́ wàkílù mùsùlùmí fún gbogbo. Èmi gbà yín lásìwájú gẹ́gẹ́ bí wàkílì mi, torí rọ́bìtà ló yàn yín. Èmi gbà yín lásìwájú, àmọ́ ntí Ọlọ́run máa fi ṣe ìdájọ́ láàrin ọmọ ẹ̀yìn àtàsíwájú yóò fi ṣèdájọ́ láàrin mi pẹ̀lú yín, torí pé ẹ fojú rí gbogbo nǹkan tí wọ́n fi ojú mi rí, ẹ fetí gbọ́ gbogbo nǹkan tí wọ́n fojú mi rí, wọ́n fojú mi rí, ẹ fetí gbọ́.
Ẹ sì wà ní wọ̀kílì gbogbo mùsùlùmí. Ẹ níjókòó àtúnṣe kan tẹ́ lè ṣe láàrin rẹ̀ láti pé kẹ́ stop àwọn nǹkan tẹ́ fẹ́ ju pé kálàáfíà kò lè bá a bá ìsìláàmù ní àwọn àyè ibi tẹ́ jẹ́ oyè sí. Àmì tó bá fẹ́ tamọ́ yín, tó fẹ́ tamọ́ lù yín, tó fẹ́ tamọ́ ọ́fíìsì yín, ẹ̀yin mọ́ sáré ẹ paná rẹ̀. Torí mi gbọ́ rí, mo sì rí nínú àwọn fídíò yín kan tẹ́ ṣe léyìí tẹ́ sọ wípé àsìkò tó láti fún lágbájá lésì, kò sọ̀rọ̀ yín mọ́, gbogbo eléyìí ní fẹ́ kásẹ̀ rẹ̀ kò lórí náà lórí social media, kò yẹ kí irú bẹ́ẹ̀ ọmọ wáyé mọ́. Nígbà wọn sọ pé nìkan ó fi mọ́kà tí ń ráwọn èèyàn, ó fi ṣoògùn owó ni. Ìgbà tó yẹ pé ó fẹ́ jọmọ́ lọ state yín, tí ó borúkọ state yín jẹ́, ẹ mọrú ìrìn àjò tẹ́ ẹ rìn tẹ́ ẹ fi lọ rí parí kíní yìí ní abẹ́lé nínú ọ́fíìsì yín, tẹ́ ẹ gbé jáde fún ayé tí gbogbo ayé bá yín rí. Kí ló sì wá ṣe pẹ̀lú eléyìí tẹ́yìn gan mọ̀ fúnra ara yín pọ́mọ yìí ò kí ń sọmọ inú Ògbómọ̀ṣọ́, kì í sọmọ Ògbómọ̀ṣọ́, dèpòdépò pé ó fi jọmọ inú ilé ibi tó jẹ́ yìí, tí ẹ wá kọ̀, tí ẹ wá lè takú sọ̀rọ̀ yìí, kẹ́ wá sọ tí ń jòdòdó ọ̀rọ̀ lórí nǹkan tó wà. Ṣe mọ̀ pé jọ́ kẹta àbí jọ́ kẹrin tẹ́ ẹ wá sí Ògbómọ̀ṣọ́ tán, tẹ́ ẹ lọ tán, ilẹ̀ ṣe fídíò kan. Àtijọ́ náà ni mò ń ti retí ìwé ìpẹ̀jọ́ yín tí mi ò tí ì rí. Èyí ń bàbá wákìlù ni mò ń bá wí o, wípé tẹ ní ara tẹ́lẹ̀ omi ìbá ti sọ̀rọ̀ tí ọba tí ọmọ sọ̀rọ̀ yánganyàngán nu tẹ́gbẹ́ tá bá ti mú irú wọn náà mọ́ mú wọn tó máa lọ rí fi wọ́n sí correction center. Torí náà ẹ wà disappointed pẹ̀lú nǹkan tí lọ́ba níka sọ. Mo dẹ̀ ní mi ò wà disappointed pẹ̀lú nǹkan tí mo sọ. Ẹ̀rí mi ni mo bá àwọn ẹ̀rí yẹn jáde fún yín immediately. Bẹ́ẹ̀ sọ náà mo ti fún yín lésì bẹ́ẹ̀ pẹ̀lú Yunusa sì ṣe ní Mẹ́kà, mo fi hàn yín àwọn statement yín, mo fi hàn yín àwọn ìwà tẹ́ ẹ wù, mo fi hàn yín láti sọ fún yín pé ẹ̀yin gan-an náà ń bẹ́nu àwọn tó gbé Yunusa wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, pé ẹ̀ ń kún lápá pẹ̀lú pé mọ́ wọ́ọ̀rì rìn báyìí rìn báyìí, wípé ẹ̀ ń kún lápá. Mo sọ fún yín nígbà náà, fídíò yẹn wà nílẹ̀. Àtìgbà náà ni mo ti retí pé ẹ fẹ́ pè mí lẹ́jọ́ tí mi ò rí lẹ́tà mi pé a jẹ́ pé kán mọ mú àwọn èèyàn kan lórí mọ tì wọ́n mọ́lé, kán mọ mú wọn lọ sí correction center yẹn. Ọkọ̀ látara yín ni pé ẹ ti sọ fún wọn pé dẹ́rù bà wọ́n, tẹ́ bá ti gbélé, tẹ́ bá ti gbélé, tẹ́ bá ti ṣẹlẹ̀, tẹ́ bá ti ṣẹlẹ̀, kálukú ọkọ̀ ọmọ yóò kí ọwọ́ ọmọ rẹ̀ bọ́ sùn. Ṣé lórí òdodo? Wàláhì tàlá ní gbèsè kúrò mbẹ. Wàláhì làzim sún billahi la ilaha illa huwa, àwọn ní gbèsè kúrò mbẹ lójú ọ̀nà ti Islam. Wàláhì tàlá ní gbèsè kúrò mbẹ. Kódà kọ́ mọ́ sí pé mùsùlùmí bá fẹ́ rẹ jẹ, mo ti jà ń jà dáadáa tó yẹ pé wọ́n fẹ́ rẹ́ àwọn tí ò sí mùsùlùmí jẹ, tí mo dúró lé wọn lórí, tí mi ò gbà. Wọ́n ń dúpẹ́ dọ̀la, wọ́n sì mọ rírì rẹ̀ dọ̀la, wọ́n sì mọ rírì rẹ̀. Ibi tí mo wá ń lọ nìyí, lára pé ẹlẹ́ẹ̀fẹ́ bàjẹ́ láàrin ìsìláàmù kálẹ̀ káàkiri. Ẹgbọ́n tí Kábísanra sọ.
Àkọ́kọ́ nílé Ògbómọ̀ṣọ́ yẹn, ṣé ẹ mọ̀ jèpè lọ ni? Èpè náà fi bí yín nílé Ògbómọ̀ṣọ́ yẹn. Sẹ́yìn ò mọ ẹ ní wà peace rárá ni, àfi ìwà burú, àfi ìwà pé kẹ́ ẹ bá nǹkan jẹ́, àfi ìwà pé kó bá lè dogun kó dogun. Torí pé ẹ̀yin people yìí, I don't know, mi mọ problem yín ló jẹ́ sí pé ọ̀tẹ̀ tí àwọn bàbá yín ti wù lánàá, òun náà lẹ́yìn ọmọ ṣùṣì ń wù lónìí.
Ẹnu mi dùn pé gbogbo ara ti rí fídíò yìí.
Síbi náà lẹ ti rí yẹn báyìí. Fídíò eléyìí ò lè sọnù, orúkọ ọmọ ìlú tí ń ṣe ò lè sọnù. Àsánsán pé tó jẹ́ mùsùlùmí lọ́dọ̀ ibi sẹ́bẹ̀yìn náà ṣe ń ṣe ìsìláàmù lábẹ́òkúta nù. Ètò eléyìí náà ń bẹnu àwọn tí ń kírun fáwọn kan tí ń kó wọn jọ. Àṣẹ tí Trump bá lòun bọ̀ wá sí Nàìjíríà páwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ń da ẹ̀sìn rú, tán bá kóru wọn ní ìsìn kò tí ì burú jù. Irú ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ àwọn tán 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 kú tán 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 kọ́ lẹ́sìn? Irú ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ àwọn tí wọ́n jókòó sí wọn jọ pé àyíwọ̀ náà wọ́n sọ pé wọ́n gbé hútúbà síwájú wọn, wọ́n ń ké hútúbà? Irú àwọn eléwo ni wọ́n ń tẹ̀lé wọn lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́? Wọ́n gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, wọ́n gba nǹkan lọ́wọ́ èèyàn tó hàn gedegbe tí gbogbo ayé rí, tí gbogbo wọn gbogbo ẹ̀rí tá à ń sìn rí ìpọ́nmọkùnrin yìí sọmọ ìlú wa látara inú ìlú yìí ni tó yẹ pé ẹ̀yin bàbá wọ̀kílù tó yanjú gbogbo rẹ̀. Àwọn àgbà àlùdàbà tó la tó fẹ́ lọ rí gbọ́rọ̀ bá àwọn náà tó lọ rí jókòó, wọ́n ti lọ rí conclude, wọ́n ti bẹ̀rẹ̀ sí mọ́ wọn ìlú wa àti kábíyèsí wọn ti bẹ̀rẹ̀ sí mọ́ wọn wálé pé tá a ti retí pé látìgbà náà ẹ pọ̀ mọ́ yìí, ẹ bá ń wọ̀, ẹ bá ń wọ̀, ẹ bá ń wọ̀. Lẹ́yìn yẹn ó ti búbú. Ẹ̀yin gan wọ̀kílù ó sẹ́ni ní nǹkan táwọn ọmọ wọn tó ti sọ pẹ̀lú yín. Ẹ ṣe níṣe ọmọ yín ni.
Ẹ̀yìn ṣe ní ṣe pé ntẹ́yìn ṣe kọ́ mọ́ bàjẹ́ lẹ́ fi dúró ti ọ̀rọ̀ yẹn tó fi dìwò yìí. Awọ ọ̀ságun bọ̀dé nǹkan tó à ń try láti pé ká sọ fún yín ni pé ẹ bá wa kìlọ̀ fáwọn ọmọ yín pẹ̀lú wọ́n ṣe ń bu wa. Ẹ ti rí nǹkan tó wí. Ẹlẹ́ẹ̀kẹta àbí mẹ́rin àbí márùn sí mẹ́fà nínú gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ bá wa kìlọ̀. Ẹ̀yin lẹ mọ wíwá Yunusa o, lílọ rẹ̀ kò sì lè yẹ kó lè sẹ̀yìn yín, torí pé lọ́jọ́ ti tòní tí orí bá fọ́ wa ní Ògbómọ̀ṣọ́, a ó dà kọ yín, torí pé wà nínú àwọn tó mú Yunusa wá lábẹ́ ọ̀rọ̀ tó sọ yìí.
Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́ ẹ jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀, gb'Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mú rí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá kábíyèsí, ó kàn yín, ó dàbẹ̀ bá ní.
Mo rí pé yín náà ti gbọ́ tó ní Ògbómọ̀ṣọ́ wà lórí time wà lórí gun powder, at any time ló sì lè explode. Tá àmọ́ ibi tó ti lè explode níjọ́ náà, ó ti sọ fún wa pé at any time. So gbogbo ohun tó lè fi dá wàhálà alẹ̀ nílùú ìní rán kábísanra láti pé kọ́ máa sọ. Ẹ̀yin ti kọ́ lọ́gbọ́n pé kọ́lọ̀rí ṣe kọ́ tọrọ àforíjì ìjọ ẹ̀ẹ̀méje, ó sì tọrọ àforíjì ẹ̀ẹ̀méje ní títí yẹ̀yẹ́, torí màá mú méjèèjì yẹn wá láti pé kẹ́yìn náà kẹ́ ẹ fojú ara yín wò pé ṣé téèyàn bá ń tọrọ àforíjì, ṣé bí èèyàn ṣe ń tọrọ nìyẹn? Torí lẹ́yìn ìgbà tẹ́ ní kó tọrọ àforíjì ẹ̀ẹ̀méje, iná ló tún padà lọ rèé ṣe fídíò èyí tí ń sọ, èyí ló ṣe wútúbà èyí tí ń sọ pé bó o lẹ́wọ̀n lọ́mọ kan ṣe ẹnìkan ṣe sọ pé òun gbé kinní kan sórí òróró tí ọmọ fi 25 years tó fi máa wò ó. Kò lóun regret rẹ o, kò sọ pé òun regret ẹ, torí pé lẹ́yìn ìgbà tí ẹ̀ ń wá, tẹ̀ ń wọlé, tẹ̀ ń jáde, tẹ̀ ń wọlé, tẹ̀ ń jáde lórí ọ̀rọ̀ rẹ̀ ló fi ń ṣe nǹkan tó ń ṣe. Ẹ̀dẹ̀ entertain ẹ̀. Òun gan ó attend the programs gidi gan ní Ogun State ju bí lọ, torí pé ibi tó fi sí ni, torí ibi tó lẹ́bí sí ni. Ó attend the program kẹ́ni kan tó fi jẹ́ ìmáàmù. Unfortunately, I wasn't able to be there. Inú àwọn neighbor mi níbi tí mo wà ń bì jẹ́ pé mọ́ ọmọ yẹn tó fẹ́ fi jẹ́ ìmáàmù yẹn tíyàwó mi lọ torí níbẹ̀ ní Ogun State, torí pé ibi tó fi sí ni. We are not blaming him for doing that. He has his own rights to live, but nǹkan tó kó sí wa láàrin pẹ̀lú rẹ̀ kò ju wípé lẹ́yìn ìgbà tó fi agídí gba nǹkan tí èé ṣe tiẹ̀, òun á tún fagbára lò. Lẹ́yìn ìgbà tó ń fagbára lò, táwọn ẹ̀ tó wá sọ fún ẹ pé tó ń ṣe yóò ọ̀dà ẹ̀, tó wá ń wọ́ wá wù ìṣubú fún ẹ, tó wá ń fọlọ́pàá kó wọn. Báwo lèèyàn ṣe gbẹ́ ẹ̀ lójú tí wọ́n á da takurubusu sí kó wá tó sọ pé kò gbọdọ̀ rú mi kó bọ́ lójú rẹ̀, dípò pé yóò sọ pé òun sunkún? Afẹ́kẹ́ bá wọ àárín yẹn o. Time bomb tẹ tó sọ̀rọ̀ lé lórí yìí pé gunpowder tó sọ̀rọ̀ lé lórí yìí, ó ti sọ ọjọ́ ti pẹ́ o. Abẹ̀rù a ò bẹ̀rù. Trump mọ nǹkan tó rí tó fi sọ fún wa pé nǹkan ṣẹlẹ̀ nílùú Nàìjíríà o. Òun náà sì ni ó ti ń sáré lọ sí North láti lọ rí mọ bá àwọn tí oníjàngbara, àwọn alákatakítí, ó ti ń lọ rí bá wọn ṣe. 33 years ni mo ṣe ní North. So àwọn tẹ̀sí tán lọ rí bí tán lọ rí bá tí ń sáré lọ, tán ń gbé wọn bọ̀ wọ́n láàrin kálẹ̀ káàkiri, àwọn tí wọn mọ̀ ya, tí wọn mọ̀ bàbá ni o. Dépò kí wọ́n sọ pé àwọn ọmọ ẹnìkan ti ń jẹ́ bí, torí nígbà tó fi bẹ̀rẹ̀, ó sojú àwa yìí ní 1978 tó fi bẹ̀rẹ̀, ó sojú wa yìí tó yẹ pé àwọn méjì wa kan bẹ nígbà náà tó yẹ pé kódà wọ́n lọ rí ra nínú báyìí. Wàláhì, mo fi ọlọ́jọ́ òní, mo fọjọ́ lẹ́yìn ni mo fi búra fún yín. Wọ́n lọ rí ra tán, lọ rí gbé fáwọn ìyá wọn pé kán gbà ọmọ táwọn ọmọ láyà wọn nìyẹn. Àwọn ò lè tẹ, àwọn ò lè ṣe nǹkan kan fún wọn. Àwọn lọ́lọ́ rí dìmọ́ ní ìsìtàn jọ ń dí kalẹ̀ káàkiri. So láti pé kó sọ fún wa wípé we are sitting, Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder, kò jẹ́ tuntun, àti gbọ́ àti mọ̀ ní ẹ láti pé kí ẹ̀yin náà kẹ́ bá wọ́nu ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí yọjà lákọ̀ọ́kọ́ tó máa fi kọ yín lẹ́sẹ̀ pé kẹ́ ẹ bá wa sọ fún un. Ṣùgbọ́n fídíò rẹ̀ yìí, mi ò ní yé máa play rẹ̀ mọ́ díjọ́ tá a bá rí pé ẹ bá ṣègbésẹ̀ lé lórí. Gbogbo ọjọ́ tí wọ́n bá sì fẹ́ máa play rẹ̀, either a threat or anything, ẹ lè ṣe any threat, ẹ pé letter of Kí n dákẹ́ kò lè wáyé, torí pé fídíò pé ààfin náà ti fi jẹ ìmáàmù tí mo play yìí àtàwọn ohun míì tẹ́yìn náà ti wá láti pẹ́ fi wá sí reconciliation, gbogbo rẹ̀ náà lèmi nù play fàyè. So a ó fi lè sọ fáyé pé roles tẹ́yìn play nìyí, torí àsùnwọ̀kílù mùsùlùmí á mọ̀ bí léèrè pé ọ̀nà àtúnṣe wo lẹ wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àbí sẹ́yìn ìmáàmù ìlú ibi tó yẹ pé bàbá àgbàlagbà tó jẹ́ ibi tẹ́yìn ti jáde wá, ṣé kò ṣẹ́ èpè fún kábíyèsí? Á play gbogbo rẹ̀ fáyé káyọ̀ bá wa rí i. Ó sì wà lábẹ́nú nísìn láti pé kẹ́ ẹ pè sọ́dọ̀, ẹ pè sọ́dọ̀. National newspapers ló gbé tí bí ó ti debunk nǹkan tó ń pè pé òun kàn sọ lọ́rọ̀ ni, òun mí ni ẹ o, àbí pé nínú rédíò ní ọba sọ ni, tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé àti gbogbo ìlú, torí pé gbogbo àwọn tí wọ́n ń pè ní terrorist ẹ̀ rí yẹn, opportunity náà máa wá láti rí i pé kẹ́nìkan ó hùwà kan, wọ́n sì lọ capitalize lé lórí. Àwọn tẹ́ gbọ́tọ́ ń kígbe wọn ní Boko Haram, Boko Haram, tẹ́ ń gbọ́tọ́ gbé Boko Haram, that is not their name, it's not their name. Àwọn olóṣèlú ló lò wọ́n tí wọ́n dẹ̀ abandon wọn. Ńgbà wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ kó problem kalẹ̀. Vice president was there as a governor at that time. Ẹ wo orú wàhálà tá bẹ̀rẹ̀ sí máa fà. Ìgbà tó dẹ̀ rí pé kí la fẹ́ ṣe, ẹ jẹ́ ká tag kìíní lórúkọ tí gbogbo àwọn èèyàn tó attract àwọn èèyàn, tí all the Christians will be attracted to it and non-Muslims alike, kì í ṣe Christians nìkan. So ẹ jẹ́ ká sọ fún pé Boko Haram, kí wọ́n sọ pé kò dá láti pé kéèyàn máa kéwù, kéèyàn máa kàwé. They tag it to be Boko Haram. Ní tó fi fẹ̀ lójú nìyẹn. Before you know it, wọ́n àti hijack ẹ̀, wọ́n fún wọn ní all these type of sophisticated machines. So ohun tó ní ìsìn tó sọ fún wa pé we are sitting on gunpowder, ẹnìkan ó tún fáwọn tó fẹ́ lòlù, ẹnìkan ó tún fáwọn tó fẹ́ lòlù. It's better n táwọn sọ bí àwàdà yìí, it's better for him. Orí ọ̀gbọ́dọ̀ fáwọn tó ń bọ̀ wá sí Cradle Carnival o. Ẹ̀dọ̀ tí gbọ́dọ̀ ro, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dùn wọ́n o. Mọ́tò ẹnìkan kan gbọ́dọ̀ sọnù, orí ọ̀gbọ́dọ̀ fẹ́ ẹnìkan kan o. You will be held responsible for that, torí nǹkan tó ti sọ kalẹ̀ ní fún wa ni pé we are all sitting on gunpowder and at any time ló lè explode. Ẹ̀yin bàbá wa, ẹni tó bá ń bá mi rí fídíò ẹ, bá mi gbé kọ́ kan bàbá wa ṣúgà wàkìlù, ẹ jẹ́ kó kàn wọ́n lára gan o, ẹ jẹ́ kó kàn wọ́n lára o, àtàwọn rọ́bítà, ẹ jẹ́ kó kàn wọ́n lára o. À ń pariwo tó o, ọlọ́mọdé ayé láburú, aburú ò ní ṣe wá nílùú Ògbómọ̀ṣọ́. Dáadáa tí ń ṣe wá náà tí gbogbo wa ń jọ rí iná láfi jọ ń gbádùn ara wa ò bá burú bá ṣe nìkan nínú wa bí yọ kàn gbogbo yín o, yọ kàn everybody o. Ọ̀yọ́ ò lè escape, Ìwó ò lè escape, bẹ́ẹ̀ náà ni Ìlọrin ò lè escape, àbí Ìbàdàn náà sọ pé àwọn fẹ́ escape, kó tẹ̀ ilé wọ̀ lóògbómọ̀ṣọ́ náà. But kí nìkan tí mo mọ̀ ni pé yóò kó ẹsẹ̀ yín tẹ kó yín sàwá, yóò kó yín jọ o. Tó pé tí kìí bá ṣe pé ẹ̀yìn tẹ bá dúró tì, torí gbogbo yín lápadà sọ pé ìtumọ̀ tá a fi sọ pé ilẹ̀ dúró tì ní pé a ó sọ pé kẹ́ ẹ mú òfin, ẹ mú òfin tó sọ pé ìlú ò lágbára lórí, kò lẹ́tọ̀ọ́ lórí nǹkan ara rẹ̀, ẹ mọ̀ mú wá nínú Al-Qur'an tí wọ́n mọ̀ support ẹ̀, àtòfin nínú Al-Qur'an tó sọ pé èèyàn lè fi ẹni tí ìbí rẹ̀ tó bá wọ̀ tí ẹ̀ lè fi jẹ tó dogun mọ́ yín lọ́wọ́. A ò ní gbalẹ̀ rọ̀ o, a ò ní faramọ́ o, nǹkan kan gbọ́dọ̀ ṣe wá o. À ń kígbe tó o, torí pé àwọn tó ń bú wa, tó ń yẹ̀yẹ́ ìlú kékeré náà, àwọn kékeré tẹ́ tó ń sọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ìjọ kan ṣoṣo lọ̀rọ̀ tí wọ́n parí, ti kú kọ́, tàrùn kọ́, tìjà kọ́, ní ọjọ́ kan ṣoṣo. Ọjọ́ kan ṣoṣo tọ́rọ̀ wọn sì parí níjọ́ tí wọ́n bá mú wọn lọ́wọ́ báyìí. Lónìí o, Ògbómọ̀ṣọ́ yẹn ṣe ibi tó fẹ́ sùn, àfi tó bá mú adélé bàbá rẹ̀, inú ilé bàbá rẹ̀ lọ́lọ́ rẹ̀ sùn jọ náà. Tó bá wà ní rẹ̀ tí ń bẹ̀ ní a fẹ́ lọ family house rẹ̀, tá a bá wá débẹ̀, tá a bá wá pé ilé àbúrò bàbá rẹ̀ ní abẹ́ bí bàbá rẹ̀ tó pé dákòtò ilé ẹmọ́ bínú, á wàá fà á lé wọn lọ́wọ́ pé ẹ kìlọ̀ fọmọ yín o, ẹ bá ń wọ̀ o. Tó bá wá jẹ́ pé ọmọ obìnrin ni, á wàá mú lọ sílé ìyá ẹ̀, ẹ bá ń wọ̀ o, torí pé ó ti claim pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. So ńlá fi sọ pé títí ẹ̀ ò lè, títí ẹ̀ kò sóró, iṣẹ́ ẹjọ́ kan ṣoṣo ni. Tán bá wá débẹ̀, tí ó bá wá sílé bàbá, tí ó bá sílé ìyá lọ́dọ̀ rẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ìgbà náà ni ó wá jẹ́ mo yọ nínú yà ooo, àṣẹ terrorist ni ẹ́, ó ta tìbí kan wá terrorize ìlú wa. Ẹ quote me right, ní tí mo wí mú mi ni pé in tó bá fi lè mú, tá a bá lè discover pé a ò rí bàbá ẹ̀ Àbẹ́bí bàbá rẹ̀ l'Ógbómọ̀ṣọ́, a ò rí yẹ Àbẹ́bí ìyá ẹ̀.
A ó fi ìyà tó máa fi jẹ terrorist ńlá fi jẹ, torí pé ó terrorize wọ̀lú wá bá wa ní láti wá dààmú ìlú wa. Nídìí èyí, mo fi orúkọ Ọlọ́run Ọba tó jọ dá wa pẹ̀lú yín, mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ kí Kábísàrà wọ̀lú o, toríjọ́ tó bá ti wọ̀lú pẹ̀lú àwọn fídíò tẹ́rí tó ti ṣe yẹn la fẹ́ kójọ. We will now hold him as a terrorist. Ó ti terrorize wọ̀lú wa nìyẹn. He doesn't belong there. He did not belong there. He's not a stakeholder at all at all to it. Láàfin wà very careful pẹ̀lú nǹkan tẹ́ bá rí, tẹ́ bá lẹ́nì kankan nínú ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá ilé jáde, tó bá ilé gbẹ́nu sí máìkì báyìí, tó bá ti ń sọ̀rọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ tó kàn ní ní sọ̀rọ̀. Tẹ́ bá sọ̀rọ̀ tó bá jọmọ́ ìlú wa, tó bá fẹ́ kọlu ìlú, it's a different case. Torí tẹ́ bá lọ rí wo fídíò rẹ̀ látòkè délẹ̀ báwọn oníṣẹ́ méjì tó fi ṣe, ó fi attack ìlú Ògbómọ̀ṣọ́ ni. So it's as good as terrorizing us. Èmi wá ń fásitì yìí, mo fi ń rọ̀ yín, mo sì fi ń bẹ̀ yín, mo ń rọ̀ yín, mo fi ń bẹ̀ yín. Tó bá délẹ̀ tán, kò ní mọ nítẹ̀yìn nìkan. Ọkàn tírú èmi tí mo jókòó tí mo tẹ̀ ń wò yìí ti di lórí ẹni tó bá wà burú fún Ògbómọ̀ṣọ́. Gbogbo yín láàkà, gbogbo yín náà wọ́n sì padà kó. Nídìí èyí, ẹ jẹ́ ká lọ rí ìtẹ̀ jẹ́jẹ́, ká ẹ̀ ṣe jẹ́jẹ́. Bàbá wa Ṣúgà, gbogbo ìrìn àjò tẹ bá wẹ̀ pé bá fẹ́ rìn aṣọ kílù mùsùlùmí, ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe ṣe o, tí Yunusa fi padà síbi tó ti wá, torí ẹ̀yin náà lè mú wa. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe o, sẹ́ẹ̀fì bá ọmọ yín ní wọ́ o. Kábísára, ẹ bá ń wọ́ o, ẹ bá ń wọ́ o, ẹ bá ń wọ́ o. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.